Ariwo òpin ayé dé ìní ó gba gbogbo agbègbè Rosco tó wà lọ́nà Ìyànà Ìyẹ́sì, ìyẹn níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, nígbà tí àṣírí pásítọ̀ ìjọ kan tí wọ́n ń pè ní Christ Liberty Evangelism Church tó wà nílùú Ìyànà Ìyẹ́sì, ìyẹn Pásítọ̀ Oyènẹ́kàn Olúwaṣèyí, tó tú, tí wọ́n bá orí èèyàn ní ọwọ́ ẹ̀, tó sì tú àṣírí pé orí èèyàn náà làwọn fẹ́ fi ṣe àjò owó àti tí òkìkí òun yóò fi kàn, tí gbogbo ayé yóò máa gbúròó òun nídìí iṣẹ́ ìránṣẹ́, tí iṣẹ́ ìyanu yóò sì máa ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì tàbí níbikíbi tó ń bá ti lọ ṣe ìsọjí ìta gbangba. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ará agbègbè kan tí wọ́n ń pè ní Ṣàjẹ́ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n máa fura sí Pásítọ̀ Oyènẹ́kàn Olúwaṣèyí àtàwọn mẹ́ta kan, ìyẹn Ibrahim Agbowẹ́wẹ́, ẹni 30 ọdún, 30 years of age, Sulaiman Ògúnbọ̀mí, ẹni 40 ọdún, 40 years of age, àti Gafari Akínsànyà, ẹni ọdún 67, 57 years of age, tí wọ́n sì tètè lọ ta àwọn ọlọ́pàá ní olóbó. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ta àwọn ọlọ́pàá lólobó ni wọ́n máa ya bo agbègbè Ṣàjẹ́, ìyẹn ní ìlú Abẹ́òkúta, tí wọ́n sì gbé Pásítọ̀ Oyènẹ́kàn Olúwaṣèyí àti àwọn mẹ́ta tí wọ́n jọ bá orí èèyàn lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n yóò tútù ọwọ́ wọn, níṣẹ́ ni wọ́n bá igbá ayé, ìyẹn igbá tí wọ́n fẹ́ fi ṣoògùn, àtàwọn nǹkan abàmì míì. Nígbà tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, Pásítọ̀ Oyènẹ́kàn Olúwaṣèyí máa jẹ́wọ́. Ó ní àwọn fẹ́ fi orí èèyàn tí wọ́n bá lọ́wọ́ àwọn náà, àwọn fẹ́ fi ṣe àjò owó ni o, bẹ́ẹ̀ ni yóò tún wúlò fún òun ní àjò iṣẹ́ ìyanu tó jẹ́ pé báwọn èèyàn bá ṣe ń wá ìlà àwọn ayé yóò máa gbé gbogbo ìṣòro wọn wá fóun, tóun yóò sì máa fi bẹ́ẹ̀ tóun yóò máa fi máa lókìkí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní àwọn afurasí náà ti jẹ́wọ́, bẹ́ẹ̀ ni ó tún láwọn rí mọ́tò kan àtàwọn nǹkan míì gbà lọ́wọ́ àwọn afurasí náà, tó sì ní àwọn ti taari wọn sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣèwádìí ọ̀ràn tó wà lágbègbè Eléwéèràn, ìyẹn nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọn yóò ti tẹ̀síwájú ìwádìí, tó sì ní lẹ́yìn ìwádìí finifini wọn yóò fojú ba ilé ẹjọ́.